News is coming at a very bad time for me. Ah, it shouldn't have been now. Oh my God. We have worked tirelessly on this issue. We have prayed. We have fasted. What's your problem? For crying out loud, sórí pé mo bá kalẹ̀ sí báyìí.
Ǹjẹ́ no, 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 ǹjẹ́ ṣe o right sir o, to be sincere, ǹjẹ́ ṣe o right? Ẹ wo bí tẹ́ park náà, ẹ yẹ kẹ́ ẹ lè wọ ẹ̀yìn kẹ́ tó ṣílẹ̀kùn náà pé yẹn máa bọ̀ lẹ́yìn náà.
Jọ̀gbà, bí mi ṣe ṣílẹ̀kùn ò dáa, àbí bí wọ́n ṣe wa báyìí tó wà wá kó wà, olóró.
Ẹ wo títì lẹ wà, títì lẹ wà.
Èmi wà ní ṣe dọ́dọ́dọ́dọ́ ṣe inú yàrá tó fẹ́ kí bá sí. If you have gotten your traffic manual, you shouldn't have rolled the way you have rolled. Ah, what is your problem? Can't you see? This was where I park. I park like this. Ṣé ìwọ tó lọ can't you have seen? Would you have seen and park? You are very, very wrong.
Àìwákúwà lẹ wà náà.
Orí ẹ dàrú ni. Orí ẹ burú ni.
Bẹ́ẹ̀ ṣe ṣílẹ̀kùn yẹn o.
You are mad. You are mad. You are mentally unstable. Traffically imbalanced.
Ẹ wo títì lẹ wà náà.
Tó bá apply manual tó fi ń wa mọ́tò ni, orí ẹ̀ máa pé ju bó ṣe ṣe lẹ̀ lọ. Èmi ti bá kalẹ̀, ìwọ ló ń bọ̀ látọ̀nà tó bọ̀.
Mo ń tẹ́ park kalẹ̀ tẹ́ fẹ́ ṣílẹ̀kùn yẹn kẹ́ lè wọ ẹ̀yìn náà.
Ọlọ́kadà wèrè nìyẹn, wèrè nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ìkànnì yẹn náà parí ọ̀nà Lagos Ìbàdàn Expressway. Because you just have a foreign small bike. Wàá gbé sọ́nà ẹ̀ máa bá cause problem kiri lẹ̀. I sue you by now. Tó bá jẹ́ kó bá mi nígbà tí mo wà bí mo ṣe wà ní. Believe me sincerely, this will not be the same story that you will tell. Ah, ó rán gan. Kí ló dé náà? Tó fẹ́ ṣe mí léṣe ni.
Ẹ ṣe daddy, ẹ̀yin náà ẹ̀gùn tí màá nìyí wà, ẹ̀gùn tó park sí. A ní kí ìwọ tó ṣílẹ̀kùn yẹ kẹ́lẹ́ mọ̀ pé yẹn máa bọ̀ lẹ́yìn, wọ́n dẹ̀ ṣílẹ̀kùn lójijì. Wọ́n ti ẹ̀ máa gbé yẹn bọ̀ lẹ́yìn àwọn. Ọmọdé tí a sọ fún ẹ pé
Èmi ti park kalẹ̀ kó tó dé.
Àwọn Ṣebí
First thing, first thing. Kò sẹ́ni kankan tó ṣàfarapa. Ah! Orí ọwọ́ ẹ ti dàrú náà. Orí ẹ ti dàrú.
Ó yẹ kẹ́ ẹ ní sùúrù kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́
Ṣé mo ṣe kẹ́ ìdájọ́ nìyẹn? I demand an apology from him.
Ìgbà tí ò ti sẹ́ni tó fara pa yẹn, ẹ understand ara yín ni, ó yẹ kẹ́ ẹ lè understand ara yín. Tẹ́ ẹ bá understand ara yín ni, ẹ ní mọ̀ pariwo léra yín lórí.
Mi ò, èmi á dúpẹ́ lọ́wọ́ ilé ọ̀nà náà. Ọ̀rọ̀ kí lẹ sọ báyìí?
Ọ̀rọ̀ ara yóò yéra yín. Ọ̀rọ̀ ara yóò yéra
Nǹkan tẹ́mi sọ yé mi, nǹkan tó ń sọ ní òye. Èmi sọ, I perfectly understood what I'm saying. This is what I is very wrong. Mi ò ní dúró, mi ò ní dúró, mi ò ní dúró. Má bẹ́ẹ̀ fà á. Wo orin mẹ́nìtì.
Ẹ má bínú.
Ọjọ́ mi tó bá ṣerú yẹn, wà á kẹ́dínú yọ.
Ẹ má bínú.
Ìwọ àti ta ni? Irú ẹ̀ sí mi. Irú ẹ̀ sí mi. Hey, let him go away from this place.
Ẹ má bínú.
What nonsense?
Sùúrù fúnra yín ẹ.
Kí ló dé lọ́nà? Èyí tó bá kọ́ máa rí sí. Tó bá ní nǹkan tó rò tẹ́lẹ̀ ní kó àrònú ẹ̀ tì. Ọdẹ òṣì. What nonsense? Wọ́n ṣe máa dáyàn ní gbèsè nìyẹn. Just imagine. Ẹ́ àwọn èèyàn kéèyàn. Oh my God. Ó dẹ̀ bá mi fáfá kíní nígbà yìí pé. Oh God. Again? This temperament again, God.
I feel so sorry for myself. I wish it never happened this way. I should have done better. I should have done that way. I shouldn't have reacted that way. I should have allowed Holy Spirit to take control of me. But I talk anyhow again, the same thing, the same thing every time. When will I be free from all this flesh? As mighty as you are using me for your glory, it's just this temperament that has been killing me. As a man of God, I have to just do something. Please, please just help me out. I wouldn't know why I always find myself in this mess all the time. Just happen again. Just happen again. God, please help me. I feel so sorry for myself, Lord. I feel so sorry for myself.
I wish I have kept quiet to have gone that way. I've just messed myself up. I messed my personality up, messed my anointing up, messed you up, Lord. Please help me. You have to help me. God, you have to help me. You have to help me.
Save my soul, save my soul, save my eyes.